أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. قال الإمام رحمة الله عليه: بسم الله الرحمن الرحيم. اعلم رحمك الله أنه يجب علينا تعلم أربع مسائل. هذا وقف ولهم أترى إكاتك فún نبي ومحمد صلى الله عليه وآله وسلم. الإمام kọlọ̀n kó bá ní kẹwọn, wọ́n bẹ̀rẹ̀ kíkọ tírà yìí pẹ̀lú bismillahi Rahman rahim. Ìtumọ̀ bismillahi Rahman rahim ó ní wípé èyàn bẹ̀rẹ̀ pẹ̀lú ìwà albarika ó kọ Ọlọ́run ọba tí ń jẹ́ Allah, ọba arrahman tí ń jẹ́ ọba Àjọkẹ́ ayé, arrahim ó ní ọba tí ń jẹ́ àṣàkẹ́ ọ̀run ló kọ gẹ́gẹ́ bó ṣe gbà ní ìròyìn. Al-musannif, ìyẹn ní pé bàbá tí wọ́n kọ tírà yìí, kọ́lọ̀n kó bá ní kẹwọn, wọ́n bẹ̀rẹ̀ tírà yìí kíkọ pẹ̀lú bismillahi Rahman rahim. Eléyìí wọ́n fi kọ́ sí ọ̀nà àgbà tọ́lọ́run fi sọ Kùránì kalẹ̀ ni, torí pé kò sí sóra kan nínú gbogbo sówar tí ń bẹnu Kùránì tó lé ní 114 tí ò ní bismillahi Rahman rahim, àyàfi suratu Tawba èyí tó gbajúmọ̀ sí Bàrà. Súra yìí nìkan ni ò ní bismillahi Rahman rahim. So bàbá rẹ̀ tí ń kọ tírà tó bẹ̀rẹ̀ kíkọ rẹ̀ pẹ̀lú bismillahi Rahman rahim, ó fi léyìí kọ́ sí ọ̀nà tọ́lọ̀ náà fi gbà sọ alukùránù kalẹ̀ ni. Bákan náà irú ẹni bẹ́ẹ̀ ó tún fi kọ́ sí àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, li'annahu sallallahu alayhi wa alihi wa sallam kana yukatibu al-muluk wa yurasiluhum bil basmala. Torí pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa alihi wa sallam, gbogbo àwọn lọ́balọ́ba lásìkò títí ẹ̀, àwọn aláṣẹ lásìkò títí ẹ̀ tó pè sínú Islam, gbogbo lẹ́tà tí bá ń kọ sí wọn ní máa ń bẹ̀rẹ̀ kíkọ rẹ̀ pẹ̀lú bismillahi Rahman rahim. So sunna na Muhammad ni sallallahu alayhi wa alihi wa sallam. Tó bá sì wà nínú àwọn sọ̀hábà nábì, nínú àwọn tí ó fi ṣe olórí sáwọn ìletò kọ̀ọ̀kan, tó bá fẹ́ kọ lẹ́tàsì sí Ànábì máa ń bẹ̀rẹ̀ kíkọ rẹ̀ pẹ̀lú bismillahi Rahman rahim. Bákan náà aná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó ní kullu amrin dhi balin la yubda'u fihi bi bismillahi Rahman rahim fahuwa aqta'. Ànábì ní gbogbo ọ̀rọ̀ tó bá lákàkún, lọ́rọ̀ tó tóbi, láwọn ọ̀rọ̀ tó ní kìmínú, téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ láti ṣe, téèyàn bá bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú bismillahi Rahman rahim, alámọ̀rí ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ní yọrí sí dáadáa, albarka rẹ̀ ó dínkù. Òun náà ló fi ṣe pé ìṣesí mùsùlùmí, gbogbo ohun tó bá fẹ́ dáwọ́lé, ó fi ń dára jùlọ kó máa sí bismillahi arrahman arrahim. Èèyàn fi léyìí ó fi ń wá àlùbáríkà Ọlọ́run, ó sì fi ń wá ìkún lọ́wọ́ Ọlọ́run lórí tí èèyàn fẹ́ dáwọ́lé.
Látara eléyìí, kásáré gbé nǹkan kan yẹ̀wò. Bismillahir Rahmanir Rahim tánàbí ṣàlàyé pàtàkì rẹ̀ yìí, ṣé kíkọ rẹ̀ ní Arabic text ní, àbí kíkọ rẹ̀ ní transliteration, àbí kíkọ rẹ̀ ní translation? Albarika tí ànábì ló sodo sára jumla yìí, bismillahir Rahmanir rahim, sí kíkọ rẹ̀ lẹ̀ pé yẹn fẹ́ kọ̀wé, mo fẹ́ kọ tírà lápèjúwe, ṣé kó kọ ní Lárúbáwá àbí kó kọ lọ́nà tí wọ́n fi gbà kọ́ bí Lárúbáwá, transliteration yẹn, àbí kó kọ nítumọ̀ translation? Ìbáà jẹ́ túmọ̀ èdè Yorùbá ni, àbí túmọ̀ èdè Haúsá, àbí túmọ̀ èdè míì, èwo ló kó ń tánà bí ń sọ lóore sínú nínú gbogbo rẹ̀? Ha náà kí àkọlẹ̀ Arabic má dẹ̀lé rẹ̀. Kò ní gbé jáde bẹ́ẹ̀. Ok, ó lẹ́rìí òun nìyẹn pé tí èèyàn bá fẹ́ wá lárú, èèyàn bá fẹ́ wá àlùbáríkà tí ń bẹ ní bismillahir Rahmanir rahim, tí èèyàn fẹ́ kọ̀wé àbí èèyàn fẹ́ kọ tírà, kéèyàn kọ ní Arabic text, òun ló fi lè ní ládàá yẹn. Tí èèyàn bá kọ ní transliteration, yálà transliteration yẹn ní ti Yorùbá ni àbí ní ti Èbó, àbí yẹn gan wá tún sí Èbó, kò ní fẹ́ ní ládàá yẹn. Wallahu a'lam. A lè ṣàlàyé báyìí wípé tó bá ṣe pé pípè lẹ́nu rẹ̀, ká pè jáde lẹ́nu bismillahir Rahmanir rahim, bá a bá tú sédè míì nítú wípé mo bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, ọba Àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ó súnmọ́ kí oore tí ó sodo sára ìtumọ̀ yẹn kó kéré sí ti ń bẹ lára ẹ̀ tó jẹ́ Arabic text. Kí ló dé? Torí pé ìbádà ni, ẹ̀sìn ni. Òjíṣẹ́ Ọlọ́run ọba sallallahu alaihi wa alihi wasallam ó sì ní àwọn ọ̀nà àgbà míì tó lè gbé ìsọ kẹ́límà yìí àbúgbólò yìí gbà láìṣe wípé ó pè ní bismillahir Rahmanir rahim. So ìgbà tó ti ṣe wípé bọ́lọ́run ṣe máa ń pè nínú Qur'an, bọ́lọ́run ṣe ń kọ́ọ́lẹ̀ lòun náà ṣe ń pè tó ṣe ń kọ́ọ́lẹ̀, ó túmọ̀ sí bó ti di kíni ẹ̀sìn. Tó fi ń lóore jù náà ni pé ká kọ ní kọ èdè Lárúbáwá. Ṣùgbọ́n tó bá jẹ́ tó ṣe wípé ìwé tó fẹ́ kọ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn, yóò lo gbólóhùn bismillahir Rahmanir rahim ń bẹ, àmọ́ ń bẹ̀rù wípé àwọn yóò padà máa sọ̀wé òun, ọwọ́kọ́wọ́ lè máa gbá mú, ìdọ̀tí lè lọ kàn, ẹ̀gbin lè kàn, láti fi lè dáàbò bo júmùlà yìí, ó lè kọ́ ní transliteration àbí kó kọ́ ní translation. Tó bá ti kọ́ lọ́nà yẹn nínú ọ̀nà méjèèjì, ó túmọ̀ sí pé ó ti fi dáàbò bo júmùlà yẹn kó níbi ìfiṣe yẹ̀yẹ́. Walbasmala ayatun min ayatil Qur'an. Bismillahir Rahman sì rèé, aya kan ló jẹ́ nú aya Qur'an tí ó yẹ kí ká molest àbí ká kó àbùkù bá. Wallahu a'lam. I'lam rahimakallah annahu yajibu alayna ta'allumu arba'i masail. Al-imam wọ́n ní wọn mùsùlùmí lọ́ọ́ máa màdájú kọ́lọ̀n kó bá ní kẹ́ ọ wípé àwọn nǹkan mẹ́rin kan bẹ̀nú àlámọ̀rí ẹ̀sìn yìí, ó jẹ́ dandan fẹ́mi àti ẹ káwá máa ń pa rẹ̀. I'lam, lọ́ọ́ máa màdájú, annahu yajibu alayna, wípé ó di dandan lórí gbogbo wa tá a jẹ́ mùsùlùmí, ta'allumu arba'i masaila, káwá mà nípa ọ̀rọ̀ mẹ́rin kan. Ẹ rí pé ọ̀rọ̀ tí bàbá yìí tán fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ó fẹ́ dàbí pé kò fẹ́ wà níbàámu sí.
Táìtù tí wọ́n pè tírà, wọ́n pè tírà ní kílókọ rẹ̀ rí? Al-usulu ath-thalatha, yẹn ni pé àwọn àpìlẹ̀ mẹ́ta kan nínú Islam. Èyí ó máa retí wípé ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn òun náà ló yẹ kí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n wọn wá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Nǹkan mẹ́rin míì ni wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Nǹkan mẹ́rin táwọn wá ń sọ yìí, ibi tá gbọ́yé sí ni wípé ó jẹ́ bí ọ̀rọ̀ tí síwájú lórí ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣàlàyé rẹ̀ tí wọ́n fi sọ ọkọ̀ tírà yẹn. Ẹ rí pé kódà ní ọ̀rọ̀ sísọ lásán, kíyàn tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ téèyàn fẹ́ sọ ń gbà míì, èèyàn máa láwọn ìpìlẹ̀ kọ̀ọ̀kan téèyàn ó tì síwájú kó fi lè yé àwọn èèyàn, kó fi lè prepare àwọn èèyàn kalẹ̀ lórí tí èèyàn padà fẹ́ sọ. Eléyìí, ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí nínú ọ̀rọ̀ tó dàbí introduction, èyí táwọn lábá ń pè ní muqaddima, òun ló jẹ́ lórí àwọn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n fi sọ ọkọ̀ tírà yìí. Ó ní bàbá wa as-Salih bun Sa'id as-Suhaimi hafidhahullah wa ra'ah, professor ní bàbá yìí nínú ma fiqh. Bẹ́yẹn bá sì ní bá ń lẹ́kọ̀ọ́ pẹ̀lú wọn, tẹ́yìn jókòó wájú wọn kéwúrí, èèyàn ò ní mọ̀ bóyá fiqh ni wọ́n ti gba professorship wọn. Èèyàn rò pé inú tawhid àbínú àkídà ni àfọ́ ní fiqh sì ni wọn, hafidhahullah wa ra'ah. Wọ́n ní ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí bàbá yìí ṣàlàyé yìí, òun náà jẹ́ àwọn tá a lè pè nípìlẹ̀ tó fẹ́ ṣàlàyé kùnkùndùn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí bàbá yìí torí rẹ̀ kọ tírà. Wọ́n ní wa man lam takun hadhihi al-masail al-arba'u rasikhatan fi dhihni al-muslimi thabitatan fi qalbihi ma'lumatan ladayhi fa innahu la yumayyizu bayna al-usul wa ghayriha ولا يميز بين الحق والباطل ولا يميز بين الغث والسمين ولا يميز بين الضار والنافع ولا يميز بين الطيب والخبيث ولا يميز بين الطريق المستقيم وبين الطريق المعوج. لذا بدأ ببيان هذه المسائل الأربع. انت صحيح ní ṣókí náà ni bàbá yìí náà sọ ń bí. Wọ́n ní ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí bàbá yìí kọ́ tì síwájú yìí, ó jẹ́ dandan kó rinlẹ̀ nínú làákàyè mùsùlùmí, kó sì rinlẹ̀ dandan nínú ọkàn rẹ̀, kó jẹ́ ní tí ó mọ̀ dáadáa. Torí pé tí ò bá mọ̀, kò ní lè ṣe òǹpinya lé àárín àwọn nǹkan tó jẹ́ pìlẹ̀ ẹ̀sìn àti àárín àwọn nǹkan tó pẹ̀ka jáde lára pìlẹ̀ ẹ̀sìn. Kò ní lè ṣe yàtọ̀ láàrin òdodo àti bàjẹ́, kò ní lè ṣe yàtọ̀ láàrin tó wúlò àti tí ò wúlò, kò ní lè ṣe yàtọ̀ láàrin tó lè kó nira báyàn àti tó lè ṣe èèyàn ní àǹfààní, kò ní lè ṣe yàtọ̀ láàrin tó mọ́ àti nǹkan tó dọ̀tí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà, ọ̀nà tó dúó déédé àtọ̀nà tó wọ́ méjèèjì ó rí bákan wájú rẹ̀ ni, kò ní dákàmà. Torí bẹ́ẹ̀, kí bàbá yìí tó bẹ̀rẹ̀ àlàyé nípa àwọn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó yẹ kó ní àwọn ìtìsíwájú kan tí wọ́n ṣe ní àlàyé. Àwọn ìtìsíwájú yìí, òun náà ni bàbá yìí ń sọ fún wa wípé nǹkan mẹ́rin ni wọ́n tó pọn dandan ká wá máa ń pa rẹ̀. Kí ní jẹ́ ìmọ̀? Al-ilm. Kí ní jẹ́ ìmọ̀ gan? Abáníká wá mà lọ́dọ̀ àwọn àfáẹ̀sìn, àwọn kan sọ́nú wọn, wọ́n ní tí ń jẹ́ al-ilm nínú èdè Lárúbáwá wa idrakun lil-amri idrakan jaziman bi haqiqati. Wọ́n ní kó nímọ̀ nípa nǹkankan, nímọ̀ tó dájú ní pàápàá bí nǹkan yẹn ṣe rí, kó nímọ̀ nípa rẹ̀ bí nǹkan yẹn ṣe rí gangan, kó mọ̀ bẹ́ẹ̀.
Bó bá ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, táwọn èèyàn bá wá lọ tán wá bọ̀, kan bá bẹ́ẹ̀ wípé bó ṣàlàyé rẹ̀ gan náà lórí. Eléyìí túmọ̀ sí pé téèyàn bá jọ ọmọ kéwú tí má lòun ka tírà, tí wọ́n ní tí mo kàánú tírà yìí rè, tán wá wá lọ tán wá bọ̀, tán rí pé n tó gbọ́yé nú tírà yẹn ó yàtọ̀ sí n tó ní tírà kọ́lẹ̀ nú tírà rẹ̀, irú yẹn kìí ṣe kíni, kìí ṣe ìmà. Torí tó rò ń mọ̀ nínú tírà yẹn ó ti tako tí ń bẹ nínú tírà. Eléyìí náà ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ olùpàpémọ́ra ìmà, olùpàpémọ́ra ìmà tá a máa ń dá wọn pè ní àfà. Ọ̀tọ̀ ní àyà bó ṣe wà nù Qur'an, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ lómi ó sì kà síta. So ìkàkéwé èèyàn síta nínú Qur'an tó bá ti yapa sí bó ṣe wà nù Qur'an, ìyẹn yìí ṣe ìmà. Eléyìí náà ló jẹ́ gbòǹgbò síbi ìtumọ̀ àyà Qur'an àbí ìtumọ̀ hadith náà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tó bá ní tí mo kànú hadith Ànábì rẹ̀ sallallahu alayhi wa alihi wa sallam, ó wá túmọ̀ rẹ̀ fún wa, àwa lọ wo hadith yẹn abábẹ́ lóòótọ́, àmọ́ ń tà nábì ń sọnù hadith yẹn ó yàtọ̀ sí tó ń tú jáde. So irú tó ń tú jáde yẹn tó gbà pé mọ̀ ni kìí ṣe kíni, kìí ṣe ìmà. So látara bẹ́ẹ̀, ẹni tí a bá ń pè ní àvònóòn, mòrò mòrò, àwọn ilé ìbá máa pè ní assumptions àbí kí wọ́n pè ní pre-assumptions, kìí ṣe ìmà. Walwahm, mòrò, ìwọ́n ṣe bí ìròyìnròyìn, bí doubt, irú yẹn náà ṣe kíni, kìí ṣe ìmà. Ẹni bá ṣe wípé in tó ń pè ní mọ̀ òun ni iyèméjì tí ń bọ̀ tí ń lọ tí ń bọ̀ lọ́kàn rẹ̀, àbẹ́lẹ̀ ni àbẹ́lẹ̀ ìkọ́, irú yẹn ṣe ìmà. Ẹni bá ń sọ wípé mo rò pó yẹ kó rí bẹ́ẹ̀, rírò yẹn kìí ṣe ìmà. Tó nígbà tá a wá rírò yẹn lọ, tá a wà bọ̀, a rí pé kò sọ gangan in tí ń jẹ́ ìmà. Lórí ṣe pé ní Islam, in tí yóò bá fi sin lọ́wọ́ gbọ́dọ̀ jẹ́ ìmà, kò gbọ́dọ̀ jẹ́ àvùnún, arò pó yẹ kó rí bẹ́ẹ̀. Lọ́lọ́run bá fi bẹnu àtẹ́lu arò pó yẹ kó rí bẹ́ẹ̀, arò pó dodo náà ni ló jẹ́ àtẹ̀lé. Ọlọ́run bá bẹnu àtẹ́, ó bẹ̀rù irú ẹni tí bá ń tẹ̀lé irú nǹkan yẹn àti nǹkan yẹn gan. Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n nígbàgbọ́ pẹ̀lú al-qiyamah. Ọlọ́run ní la yusammuna al-malaikata tasmiyata al-untha. Wọn ò ráwọn màlẹ́kà Ọlọ́run ọba rí, wọn ò mọ̀ wọ́n rí, ṣùgbọ́n àwọn gbé àwọn màlẹ́kà Ọlọ́run sípò wípé àwọn lọmọbìnrin tọ́lọ́run ọba bí, Ọlọ́run ọba bí máa o náà, ọmọ tó wá bí àwọn obìnrin ń bẹ nínú wọn, àwọn obìnrin wá rí làwọn màláíkà. So wọ́n sọ ohun tí ojú wọn ò tó. Ọlọ́run wá ní in yattabi'una illa dhanna wa inna dhanna la yughni minal haqqi shay'a. Ọlọ́run ní àwọn tí wọ́n ń pẹ́ àwọn màláíkà Ọlọ́run lọ́mọbìnrin tọ́lọ́run ọba bí, kò sí tí wọ́n ń tẹ̀lé tán fi ń sọ̀rọ̀ eléyìí ju wípé àròpó yẹ kó rí bẹ́ẹ̀, àròpé bẹ́ẹ̀ náà ló ṣe rí. Ọlọ́run wá ní mo rò pé bẹ́ẹ̀ ló ṣe rí, àròpó yẹ kó rí bẹ́ẹ̀, kò lè jóòtọ́ láyéláyé, kò lè rọ̀yàn lọ́rọ̀ débi tí wọ́n fi wá kàkún pé òótọ́ náà nìyẹn. So irú eléyìí náà ní ń bá ọ̀pọ̀lọpọ̀ fínra lẹ́nu nínú ẹ̀sìn Islam. Ẹ jẹ́ ń ṣe léyìí náà bóyá Ọlọ́run lè kàkún ẹ̀sìn, ẹ jẹ́ ń ṣe léyìí náà bóyá Ọlọ́run ó gbà. Kìí ṣe pé a rí ẹ̀rí kan tó ní ká ṣe bẹ́ẹ̀. So a jẹ́ pé in tí bàbá yìí tí wọ́n ń pè wá láti sí nǹkan ńlá pàtàkì ni. Ta'allumu, ẹ lọ wá máa ń pa rẹ̀, ẹ má fi wípé a rò pé ó yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má fi kún ọ̀rọ̀ yẹn tó ráwọn ọ̀rọ̀ tó lágbára ni. Àwọn ọ̀rọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tó jọ ọ̀rọ̀ àkọ́sọ, ọ̀rọ̀ tì síwájú, Lórí àwọn ìpìlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí bàbá yìí tí wọ́n kọ tírà wọn lé lórí. Bàbá yìí ní ẹ lọ kéwú pa rẹ̀ ni, ẹ lọ kéwú lórí rẹ̀ kẹ mímọ̀ pa rẹ̀. Ó wá ní nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tó ń sọ yìí. Àkọ́kọ́ nú rẹ̀ al-ilm, ó ní ìmọ̀. Irú ìmọ̀ èwo? Wa huwa ma'rifatullah wa ma'rifatu nabiyyi sallallahu alayhi wa alihi wa sallam wa ma'rifatu dinil islami bil adilla. Ìmọ̀ tí bàbá yìí ní ó pọn dandan káwa mùsùlùmí lọ mọ̀, káwá gbogbo ọ̀nà tá fi ké ní kéwú, ká sì wá gbogbo bá sì gbọ́yé tí ó di lílò. Ó kó nǹkan mẹ́ta sínú. Nǹkan alákọ̀ọ́kọ́ òun ni ká nímọ̀ nípa Ọlọ́run ọba adẹ́dàá wa, ẹni tí yẹ kéèyàn wá mọ̀ nípa rẹ̀ jùlọ lọ́lọ́run. Ọ̀nà wo la fi máa ń mọ̀ nípa Ọlọ́run? Irú ìmọ̀ wo ló yẹ ká wá ń pa Ọlọ́run? Ṣé mọ̀ wípé afẹ́lọ̀ wá bó ṣe rí ní sánmà, bó ló ṣe ń ṣe ń sánmà? Kìí ṣe irú ìmọ̀ yìí o. Ìmọ̀ tí Islam fẹ́ ká wá nípa Ọlọ́run ó kó nǹkan mẹ́ta sínú, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Wa ma'rifatu nabiyyihi sallallahu alayhi wa alihi wa sallam, ká sì wá mọ̀ nípa ànábì tó ránṣẹ́ sí wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìran kẹta nínú ìran ìmọ̀ tó yẹ ká mọ̀ tó pọn dandan lábẹ́ pé à ń wá mọ̀, wa ma'rifatu dini Islam bil adilla, ká wá mọ̀ nípa ẹ̀sìn Islam. Bàbá ń wá mọ̀ nípa rẹ̀ yìí, tá a sì ń wá mọ̀ nípa Ọlọ́run, tá ń wá mọ̀ nípa nábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, kó jẹ́ pé pẹ̀lú ẹ̀rí la fi wà. Ẹ̀rí ni ó ṣàlàyé pé bọ́lọ̀ ọba ti ríre fún wa. Ẹ̀rí ni ó ṣàlàyé wípé bí àná Muhammad ti ríre fún wa sallallahu alayhi wa alihi wa sallam. Ẹ̀rí ni ó ṣàlàyé wípé tí ń jẹ́ Islam rí, kìí ṣe làákàyè wa láfi sin lọ́hùn, kìí ṣe làákàyè wa láfi máa tẹ̀lé Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, gẹ́gẹ́ bó ṣe wípé kìí ṣe làákàyè wa láfi máa ṣe ẹ̀sìn, ẹ̀rí láfi máa ṣe láfi wọ́n mẹ́tẹ̀ẹ̀ta. Wa ma'rifatullahi hadhihi mutadamminatun bi anwa'i thalathati lit-tawhid. Ìmọ̀ nípa Ọlọ́run yìí ó kó oríṣiríṣi ìran mẹ́ta tí ìsìn lọ́run lọ́kan, ìmọ̀ Ọlọ́run lọ́kan kó sínú. Nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a fi mọ́ mọ́ Ọlọ́run, ọ̀nà kan ṣoṣo làwọn èèyàn fi ń mọ Ọlọ́run lénìí. Àbí ká tún báyìí, nínú ọ̀nà mẹ́ta tó yẹ ká fi dọ́lọ́run ọba mà, ọ̀nà kan ṣoṣo làwọn èèyàn fi mọ Ọlọ́run lénìí. Bí èèyàn bá sì gbọ́nà kan ṣoṣo ń déwájú Ọlọ́run, kò rán lọ́wọ́. Bí èèyàn bá gbọ́nà méjì déwájú Ọlọ́run tó fi kílèmù kó ń dọ́lọ́run ọba mà, kò rán lọ́wọ́. Àfi kó mọ Ọlọ́run látojú pọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. A máa mọ Ọlọ́run rububiyatan, a sì máa mọ Ọlọ́run uluhiyatan, a sì máa mọ Ọlọ́run asma'an wa sifatin. A mọ Ọlọ́run pò ló dá wa, a mọ Ọlọ́run pò ní darí ìsẹ̀mí wa. Mọ Ọlọ́run lọ́kan yẹn nìyẹn, ìkanú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Àìmọ́rọ̀ òjò dáadáa nínú ọdún yìí nílùú ẹni kọ̀ọ̀kan, a gbọ́dọ̀ mọ̀ pọ́lọ́run ọba ló wà ń díẹ̀. Ọdún tá a ti lò sẹ́yìn tó rọ̀ dáadáa, a gbọ́dọ̀ gbà wípé Ọlọ́run ọba ló wà ń díẹ̀. A ilé tí wọ́n ti ń ké lálẹ́ tèní tí wọ́n ń pariwo ee Ọlọ́run já lú rẹ̀ mọ́ o, a gbọ́dọ̀ gbà wípé Ọlọ́run ọba ló wà ń díẹ̀. Àmọ̀báríkà o, akó ewu ọmọ o, ẹ̀yìn àlejò ayé ni o, Ọlọ́run ọba ló ṣe kí ni, Ló wá ń díẹ̀. Bọ́rọ̀ rẹ̀ ti rí lé ní òní tó dáadáa, Ọlọ́run ọba ló wá ń díẹ̀. Bó ti wá rí tó ṣe wípé ìwọ náà fẹ́ mọ̀ wá ṣé bọ́rọ̀ mi ṣe wá rí yìí náà, Ọlọ́run ló wá ń díẹ̀. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà kejì tá a tó fi máa ń mọ Ọlọ́run wọ́n ní pé Ọlọ́run ọba tá a wá gbé ọlá fún níbi ìmọ̀ Ọlọ́run kàkọ́kọ́ yìí, wọn ò ní ṣe gbogbo nǹkan. Ríràn òòrùn sẹ́yìn rẹ̀, jíjáde òṣùpá tí ọkọ̀ lé yẹ́yẹ́ bí oṣù, alété bí oṣù, yóò máa wá dàgbà sí, yóò máa gbèrú sí, yóò máa dàgbà sí, yóò máa gbèrú sí, láti máa wá pẹ̀lú òṣùpá, yóò fi wá dòṣùpá tí ń ràràn mọ́jú. Àti lílọ bíbọ̀ àwọn in tí ń jẹ́ra wọn sánmà, Ọlọ́run bá ti ń ṣe léyìí, ó wá jẹ́ kó yé ọ wípé nínú ìran ọ̀nà kejì tó fi tún mọ èmi Ọlọ́run, wá sí èmi Ọlọ́run bá nìkan. Torí kò sẹ́nìkan tó lè claim nínú àwọn tí ń pera wọn lálágbára ayé pọ̀ ló dórùn. Kò sẹ́nìkan tí wọ́n náà rí kà nínú ìwé rí nínú ìwé ìtàn nínú àwọn onímọ̀ àwọn olóyè ayé tó ti ṣáájú lọ pọ̀ ló dá òṣùpá. Kódà ìrò wípé a ti ìríràwọ̀ kan tó jáde ń sánmà lálẹ́ ọjọ́ kan rí kán wá ní sẹ́ wá rí bó ti mọ́lẹ̀ ju gbogbo àwọn ìràwọ̀ tó kù lọ yìí, àfáà báyìí, wòlé Ọlọ́run báyìí ló dáa. Kò sí. So Ọlọ́run ọba tó wá dá gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ní gbogbo qualities lára, ó wà qualified láti lè jẹ́ nìkan tá máa ń sìn. So gbogbo ẹni tí ò bá ti lè dá gbogbo nǹkan tá à ń sọ yìí nínú àwọn ẹ̀dá tó kù, wọ́n wà disqualified láti lè gbéjọsìn fún. So wọn ò ní merit ká pè wọ́n lọ́lọ́run, gbèlè tí pé wọ́n ní merit ká jọ́sìn fún wọn. Torí gbogbo tá a bá ń pè ní Ọlọ́run, àbá ń pè lólúwa, ó gbọ́dọ̀ ní àwọn qualities tó fi ẹ̀ká pè ní Olúwa àbí ká fi pè lọ́lọ́run. Lọ́mọ ẹ̀dá èèyàn kan ò fi ní quality ká pè ní Olúwa. Gbogbo ẹ̀dá yòówù tí a bá ń pè ní Olúwa wa lẹ́yìn Ọlọ́run, ìmọ̀ gbàgbọ́ yí ọ̀rọ̀ Ọlọ́run ni. Nígbà ẹ bá pè ní Olúwa wa, ẹni tó wá dóhun kọ́, ó kọ̀wọ́ lẹ́pẹ́ ẹni tọ̀hún. Ẹni téèyàn bá lọ bá tó ní Ọlọ́run tóun lòun tóun sìn, wíyẹ kó ṣe pé Ọlọ́run yẹn náà ló ṣe kí ni ló dáa tó sì dá àwọn ẹ̀dá yòókù. Ṣùgbọ́n gbogbo nǹkan tí ń bẹ láyé táwọn yẹn bá ń tọ́ka sí wípé òun lọ Ọlọ́run, tó ṣe pé àwọn náà bá ń lé ayé ni, àbáwọn fúnra wọn náà wọ́n kó jọ gẹ́gẹ́ bí Ọlọ́run tán padà wá ń gbéjọ́sìn fún, irú nǹkan yẹn yẹn ṣe Ọlọ́run. So ní mọ́lákù kan náà, màláíkà Ọlọ́run ò lè jẹ́ Ọlọ́run fún wa. Kọ́dà bọ́lọ́run ti bàbára Jibrilu tó alayhi salam, ẹgbọ́n tọ́lọ̀ fi ròyìn ẹnu Kùránì ni láwọn àyè mẹ́ta kan lọ́tọ̀ọ̀tọ̀ nù Kùránì. Àwọn tọ́lọ́run fi ròyìn Jibrilu lágbára púpọ̀, kò fi ròyìn àwọn màláíkà tó kù bẹ̀rẹ̀ alayhi salam ajma'in. Nínú Suratu Shu'ara, Ọlọ́ni wa innahu latanzilu rabbil alamin. Kùránù yìí o, ọ̀dọ̀ Ọlọ́run ọba ọba àgbáyé ló ti sọ̀kalẹ̀. Nazala bihi ar-ruhul amin. Ìtọ́lọ̀ pé Jibrilu yìí ga púpọ̀. Ẹn tó wá mọ́rọ̀ yìí sọ̀kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wá, òun ni ar-ruhul amin, ẹ̀mí tà ń fọkàn tán. Wo sífà, wo adjective tọ́lọ́run bá fi qualify Jibril alayhi salam. Tún wáyé míì ní sọ́tún Najm, òun lẹ́ni tí bá ń sọ pé àná Muhammadu ní àfá, anábì ní àfá o, sallallahu alayhi wa alihi wa sallam. Wọ́n ní àlímú bìlà dárí sí lára àwọn orin kan tí wọ́n máa ń kọ́ ńgbà náà pé ànábì kan mọ́ kéwú ní kò sẹ́ni tó kọ́ ń kéwú. Àà, ànábì èso ní máa jẹ̀nú, àwọn onímọ̀ àjẹ̀nú kò sẹ́yìn kan, wọ́n èyí lè tọ́ka sẹ́yìn kan pé òun ló kọ́ àwọn ní kéwú. Àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó láfa, kódà ànábì pẹ́lẹ́ kéwú.
Ànábì lò odidi ọdún 23 nílé kéwú tá ń pẹ́rú ẹ̀. Ànábì lò ọdún 23 ló fi kéwú, ó sì kéwú parí báyìí, ó lò tó sì Ọlọ́run sì sí lọ́wọ́ ọsẹ́. Wàrà Ànábì ò lọ lé kéwú, ó kéwú sánsàn. Gbogbo àyínìke àyínìpadà tí wọ́n ń pè láyínìke àyínìpadà wọn, Ànábì ké, àmọ́ kò jọ wí tí ń bẹ lọ́wọ́ títí ẹ. Àyínìke àtàyínìpadà kéwà Ànábì ó tako àyínìke àtàyínìpadà tọwọ́ títí ẹ, tí ẹ ní í ṣe pẹ̀lú àlùjànnú. Nígbà Ànábì di pẹ́lẹ̀ kéwú tó kò di tíra, bó ti pẹ́lẹ̀ kéwú tó kò tó nǹkan, bó ti pẹ́lẹ̀ kéwú tó kò sí gbẹ́rẹ́, bó ti pẹ́ lé kéwú tó kò tàbí fún lẹ́njọ́ kan kó wọ́n gbá rẹ̀ láyà, kò sí lú bẹ̀m̀bẹ́. Sallallahu alayhi wa alihi wa sallam. Anábì pẹ́lẹ̀ kéwú, kódà ń gbàtọ́lọ̀ fẹ́ ròyìn àfáà tó kọ́ ànábì ń kéwú Jibril, Ọlọ́run ní allamahu shadidul quwa. Ẹn tó kọ́ ànábì ń kéwú ẹ̀dá gidi ni, ẹ̀dá tó ní agbára ni. Shadidul quwa, ó ní agbára. Jibril ló ṣe màlẹ́kà gbẹ̀ẹ́gbẹ̀ náà, màlẹ́kà Ọlọ́run, ọba wọn ni. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ sí. Gbogbo ń tá a fi rán Jibrilu fánàbí Muhammad náà ni wípé àti wọ́n Jibrilu sọ fánàbí kó náà polongo rẹ̀ fáyàn wípé ẹ má sìn nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ìran kejì nìyẹn nínú àwọn àrán tó rọ̀ mọ́ ìmọ̀ tá gbọ́dọ̀ ní nípa Ọlọ́run. Ló fi já sí wípé ẹni bá pé òun mọ Ọlọ́run ń pa nǹkan míì fún yàn fẹ́ dá kan lẹ́yìn Ọlọ́run, kò mọ Ọlọ́run. Ẹni pé òun mọ̀ pọ́lọ́run ló dáhùn, ń gbé sàárà rẹ̀ kọjá mọ́sálásí, ń gbé lọ bòmíì, kò sì lè gbé lójú ọ̀sán torí kìí ṣe tí wọ́n rọ̀ ká mọ́ lọ́wọ́. Torí ṣé á pé abọ́ òbí àwọn àfáà ló dé ní ẹgbẹ́ àlàyé rẹ̀ ò ṣeé ṣe, torí kìí ṣe kó dé kó mọ́ ní gbábọ̀ òbí lọ, ní tó sì gbé lọ́wọ́ gan òjò gbọ́ òbí. Mùsùlùmí tí ń ṣe irú ẹ̀ tó sì pé òun dọ́lọ̀ mọ̀ kò mọ̀ Ọlọ́run. Mùsùlùmí tọrọ ṣẹlẹ̀ dá ìṣẹ̀lẹ̀ tó ní à ń lọlé àwọn tá à ń fẹ́ yìí tí wọ́n bá fòye àgbàwó àwọn tó mọyún ìgbénú karahun, àwọn tó wá mọyún ìgbénú karahun yìí wọ́n wá mọyé òka ayépẹ̀ tí ń bẹ lórí ilẹ̀. Wọ́n mọ̀ àwọn yóò sì mújọ́ tálíkì àmọ́ òde tá yóò parẹ́. Wọn mọ̀ yíò àwọn mọyé òka ìpẹ̀ tí ń bẹ lórí ilẹ̀ ayé. Ẹni bá ti ń tọ́jú ilé wọn kiri kò dọ́lọ́wọ́n ọba náà. Ẹ̀dí sì ń wo wípé ṣọ́ọ̀bù tá a ṣẹ̀ gbà yìí, á ó nídìí ká ṣáájò sí i, káàrí mọ́tún, káàrí mọ́sí, káàrí máàrin mọ́sẹ̀ ṣọ́ọ̀bù. Abá ní àfikọ́ yóò máa rin ní àwọn èèyàn nífẹ́ wọnú ṣọ́ọ̀bù bọ̀rọ̀. Irú ẹni bẹ́ẹ̀ náà kò mọ Ọlọ́run. Falmuslimu al-kamilu ya'tamidu ala rabbih haqqal i'timad. Mùsùlùmí tó pé nígbàgbọ́ yóò gbára lọ́lọ́run ọba rẹ̀ tán yányá ni, yóò gbé ara lọ́lọ́run ọba rẹ̀ tán yányá. Nínú ọ̀nà kẹta tá a fi mọ́ mọ Ọlọ́run, òun ni ká mọ̀ pé àwọn ọkọ̀ tọ́lọ́run jẹ́rìí. Bẹ́ẹ̀ bá fi ọkọ̀ míì pé kò ní dùn mọ́nú. Àwọn òròyìn tá a bá ń sọ pé àwọn òròyìn Ọlọ́run kì í yẹ́lò mí bọ̀rọ̀, ìtumọ̀ ẹni pé àwọn iṣẹ́ tọ́lọ́run ń ṣe, àrà tọ́lọ́run dá, ìtumọ̀ òròyìn nìyẹn. Táwọn àfáà wa ahlu sunnati wal jama'a tí bá ní sifatullah, pé qualities of Allah kò yẹ́lò míì tó, ìtumọ̀ ẹni wípé àṣà tọ́lọ́run dá, àṣà tọ́lọ́run dá láàrin àwọn ẹ̀dá èèyàn àti láàrin àwọn ẹ̀dá tó kù, bí ti ń ṣe ìwà rẹ̀, ìṣesí rẹ̀. Ọlọ́run júwe ara rẹ̀ pé ìwà báyìí mò ń wù, ìrìn báyìí mò ń rìn, òókì báyìí tèmi ní. Àwọn nǹkan wọ̀nyí bùkátà sí káwá máa ń pa rẹ̀.
Ẹjá má pèjúwe wa. A tún ṣubú lábára eléyìí náà, kò yé wa tó. Bẹ́lú mi bá fẹ́ sọ̀rọ̀ kìsọ́ Ọlọ́run, tó fẹ́ kí Ọlọ́run, yóò ní ọba he, ọba hun, ọba hun hun hun. Jẹ́ wọ́n pe bàbá rẹ̀ ní tó ń pọ̀ lọ́run yìí. Tí bàbá rẹ̀ bá ti ń bọ̀ tẹ́jọ jókòó kan ní ìjẹ́ bàbá rẹ̀ he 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 hun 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 kọ́ ní bọ̀. So mọ̀ pé inú gan ó bí wọ́n náà pé á tí bàbá mi náà lẹ wá sọdún yẹ̀yẹ́ báyìí. Bàbá rẹ̀ ní bàbá rẹ̀ ṣe he he tí ṣe hun hun hun, ọba bàbá rẹ̀ ní hun hun hun. Sẹ́mọ̀ pé inú gan ó bí ọmọ pé á bàbá tèmi náà ní hun hun. Tó bá ṣe pé ní èèyàn ò lè dùn mọ́ kẹ́pọ̀ béèyàn ní òbí rẹ̀ ẹ̀ báyìí sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, ehehe ní ọmọ ọdún, ohun ní ọmọ ọdún kan wá lọ́lọ́run tó dá ọ, wá dọba ehehe, èmi àlọ́ba hi ọba ha. Gbogbo eléyìí kò sínú òròyìn tọ́lọ̀ ní ẹ fi ròyìn òun. Èèyàn ń wámọ̀ nípa ìròyìn wo lọ́lọ́run ọba lòun gbà, bẹ́ẹ̀ bá fi kí òun inú ó sì máa dùn. Ẹlòmíà ní Ọlọ́run òkómi ẹran dàálé ẹṣin, òkómi ẹṣin dàálé ẹran. Ìwà àbòsí nìyẹn. Ọlọ́run ọba ò gbárò oríkì bẹ́ẹ̀, ọmọ ẹ̀dá èèyàn ló yẹ kákì bẹ́ẹ̀. Bàbá sì kí ọmọ ẹ̀dá èèyàn bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀, tó rábòsí ń bẹ lára wa. Innahu kana zaluman jahula. Wọ́n máa ní pàápín àìmọ̀kan ara wa ló jókòó sí. Ọlọ́run ọba èso ọba aláìmọ̀kan, onímọ̀ lọ́lọ́run. Tọ́mọ alábòsí lọ́mọ ẹ̀dá èèyàn ń bẹ lára wa. Tó ọmọ ẹ̀dá èèyàn ní ń kó mí ẹṣin dàálé ẹran, òní ń kó mí ẹran dàálé ẹṣin. Ọlọ́run ọba ìṣe bẹ́ẹ̀. Èyí tó bá fẹ́ rí bẹ́ẹ̀ nínú làákàyè wa kò rí bẹ́ẹ̀. Bàbá sì padà farabalẹ̀, nǹkan àwọn rò pé ẹ̀kọ́ lọ́wọ́ bá ṣe síbí tó ṣe síbòmí òní lójú tiwa, á rí pé ibẹ̀ náà ló yẹ kó ṣe sí. Ọlọ́ba ẹ̀ ṣe mistake. Tó bá ṣe pé ó yẹ kó rùn ràn lásìkò kan tí ó ràn lásìkò tó padà wá lọ́ràn lásìkò míì, mọ́ pé àsìkò yìí kó lọ yẹ kó rùn ràn. Tó bá padà ní sùúrù dáadáa, ó rí pé àsìkò náà ló tọ́ kó rùn ràn. Ọlọ́run bá fi ń sọ fún sọ́ọ̀tù Al Imran, gbogbo ìgbà tí ń bá ń dárú àwọn àrà wọ̀nyí, ẹ̀ ń rò pé ẹ kójú rọ̀, wọn ò wá rọ̀jò fún yín lásìkò, ó yẹ kó rùn ràn ìrànràn lásìkò, àbí ẹ̀ tí ẹ̀ retí kó rùn ràn lásìkò, òun ràn lásìkò rẹ̀. In tó yẹ kó máa jáde lẹ́nu yín ni wípé Rabbana ma khalaqta hadha batila. Gbogbo tó ń dá lára yìí ò dá fún bàjẹ́. Kódà bí òye kan sí kejì tó rọ̀ náà tí ò bá hàn sí wa, ó hàn sí wa Ọlọ́run. Ẹ wà ní sùúrù. Sùúrù yìí ni lọ́lọ́ fi padà jẹ́ kẹ́ màṣírí tí ń bẹ níbi àrà tí ti ń dá. Jẹ́ nílé mi sí ló bá lọ́bọ̀ náà rọ wọn wá ní Ọlọ́run ọba alùtí kára bí ajere. Sẹ́mọ tí ń jájere? Kò ṣeun, inú mi ti ẹ̀dùn fáwọn ọmọ ayé òde òní wò tí gbàgbé tí ń jájere tányányá, torí ìbò ti kó wa lẹ́rú lọ. Kòkò tí wọ́n fi ń fọrú tó pé wọ́n ti lú gbogbo ara káàkiri wá dájere. Ẹ wá ń fi Ọlọ́run bá wé kókò tán fi ń fọrú, pé Ọlọ́run bá lu etí kára. Ẹ̀yìn rírí kẹtọ́ mọ̀ pé yóò lu etí kára. Sẹ́wọ̀n tó mọ̀ tẹ́yìn wà máa fi kankan wé nǹkan, yóò já sí pé nǹkan òyìn ti rí nǹkan orí aná. Ọmọ yìí sì fẹ́ jọ bàbá rẹ̀, torí pé ìsádà kò ti rí bàbá rẹ̀ rí àbí kò rí fọ́tò bàbá rẹ̀. Àmọ́ àárọ̀ Ọlọ́run rí, á sì máa fi Ọlọ́run bá wé nǹkan táwa ń rí. Sọ Ọlọ́run bá yàtọ̀ sí yẹn. Ọlọ́run bá ò létí kára bí ajere o, torí kò ròyìn ara rẹ̀ bẹ́ẹ̀. Tó bá ṣe pé nǹkan afẹ́ gbà lérò ní pé Ọlọ́run ọba ọba tí ń gbọ́ràn ni, kò sí tí ẹ̀dá kan ṣe tí ó mọ̀ sí, kò sọ̀rọ̀ kan tẹ́dá kan sọ tí ó gbọ́. Á kí Ọlọ́run pé Ọlọ́run ọba as-Sami' ọba olùgbọ́ràn, ó ti tó wa bẹ́ẹ̀. As-Sami' laysa kamithlihi shay'un wa huwa as-sami'ul basir. Kò sí tó jọ Ọlọ́run, kò sì sí nǹkan kan náà tọ́lọ́run ọba jọ. Ọba yìí ń kọ́ ọba olùgbọ́ràn, kò sí tẹ́dá kan ń sọ nú ọ̀rọ̀ nínú ẹ̀dá tó dá tí ó gbọ́. Ọba olùríran sí ni, kò sí tí ń lọ lábẹ́ sánmà àti ilẹ̀ tọ́lọ́run ọba òríran parí. Àwọn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí a gbọ́dọ̀ gbàgbọ́ yìí rẹ̀, ká máa bi àwọn afáà súnà léèrè.
Lọ́nà wo la fi gbọ́dọ̀ mọ Ọlọ́run nípa àwọn ọkọ̀ tí ń jẹ́? Kó mọ́ di pé àmọ́ wá sọ Ọlọ́run ọba ló kọ tí ò pé ara rẹ̀. Bá a bá fẹ́ kí lọ́run, ọ̀nà wo ló fi yẹ ká fi kí lọ́run tí ò ní bọ́ sí ìbínú lọ́dọ̀ Ọlọ́run? Bẹ́ẹ̀ nínú àwọn ìwọ̀ tọ́lọ́run bá nílé wa lórí níbi ìjọsìn, ìwò là ń ṣe tá ń gbé fáwọn ẹlòmíì nínú àwọn ẹ̀dá tó ṣe pọ́lọ́run bá nìkan ló yẹ ká gbé fún? Àwọn kan wọ̀nyí a gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Nígbà tí mọ̀ wọn bá péye nípa rẹ̀ la tó mọ̀ pa mọ́ Ọlọ́run. Ẹni tí ò bá nímọ̀ tó péye nípa mẹ́tẹ̀ẹ̀ta yìí, kó lọ ṣàtúnṣe ara ẹ̀, kò tí ì lè pe ẹ̀lẹ́ tó mọ Ọlọ́run. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa.